Annahu qala rajulun fi ghazwati Tabuk. Wọ́n lọ́kùnrin kan ó sọ lógun Tabuk. Ogun Tabuk, Tabuk ìlú kan ni, ó ti ń bẹ ní Asaudiya lónìí. Láyé John kìí ṣe ara Madina, ara ìlú Sham ni, ara ìlú Sham ó ní Tabuk. Àmọ́ agbọn àríwá Madina lèèyàn gbà téèyàn ó fi dé Tabuk. Ó wá jẹ́ ìlú tó jìnnà. Ogun Tabuk ònlógun tánàbí sallallahu alaihi wasallam tó jà káyìn. Nítòsí fa ogun yìí ó ní pé ìròyìn dé tí ànábì Muhammad sallallahu alaihi wasallam fáwọn Rome, àwọn òyìnbó, wọ́n ti ń palẹ̀ mọ́ láti wá jà àwọn mùsùlùmí lógun. Àsìkò tí wọ́n sì gbọ́ pé wọ́n ń palẹ̀ mọ́ láti wá jà mùsùlùmí lógun yìí, ọjọ́ àsìkò ẹ̀rùn, lásìkò ìgbà tó ṣe wípé èrè oko yóò ti máa pọ́n, àsìkò tí àwọn èèyàn ti ń dáko tí wọn ò ní fẹ́ fi lé sílẹ̀, ó sì tún jásìkò tó rùn mú kankankan. Ẹ mọ̀ kí tí wọ́n bá fẹ́ ti Al-Madina lọ sí Tabuk, ìrìn tí ò kéré ni, kò sì sí mọ́tò kan tí wọ́n lè wọ̀ nígbà yìí. Á ń bọ̀sibọ́sí pápẹ́ wọ́n sì yá kọ̀ǹdíṣàn kan sórí. Bákan náà kò sí nǹkan kan tó ń pè ní ọkọ̀ ojú irin, kò sí nǹkan kan tó ń pè ní bàálù. Á ń bọ̀sibọ́sí ọkọ̀ ojú omi nínú Sahara. Bóòrùn bá mú níbikíbi tí Sahara ó máa ń lé kéńká. Nítorí bó ti ṣe rí ni wọ́n ṣe pé àkókò yìí ní àkókò tó ṣe kó ṣòro púpọ̀. Ṣùgbọ́n Ànábì sallallahu alayhi wa sallam tó ń ti ìṣòro tí ń bẹ fánàbí àtàwọn mùsùlùmí láti jáde lásìkò yìí, wọ́n gbọ́ pọ́tà ó ti ń palẹ̀ má di àwọn. Kàkàká jókòó kalẹ̀ wípé kọ́ta kọ́ má fi wá ṣe oúnjẹ alẹ́, kí ló burú pé káwọ́ fọ̀tá sóúnjẹ ọ̀sán? Eléyìí jẹ́ ọ̀kan nínú àwọn píríncípù ogun. Má jókòó di ọ̀tá tó fẹ́ fi ọ́ ṣe oúnjẹ alẹ́ kó rí ọmú, wọ́n tètè yára kó o fi sóúnjẹ ọ̀sán. Báyìí Ànábì sallallahu alayhi wa sallam ọgbáradì, ọ̀pọ̀ àwọn mùsùlùmí láti kálukọ́ gbáradì fún ogun yìí báyìí. Uthman radiyallahu anhu òun nìkan ó ra ràkúnmí 300 àti gbogbo ntẹ́ni tí ó gun ràkúnmí ń bùkátà láti kópa nínú ogun. Uthman kì í ṣẹni yẹpẹrẹ. Wàláhi wàláhi sàhábì ńlá ni. À ń bọ́sibọ́sí pé lẹ́nu ẹ ẹnu ẹ rúnrún ọmọ wa bó Uthman ọ̀dà tó pọ̀ gbádùn. Uthman nígbà tí wọ́n wà Madina, táwọn mùsùlùmí kọ́kọ́ dé Madina, ibà dá wọn láàmú débi pé ìkórìíra ìlú yẹn wà lọ́kàn wọn, nítorí pé ìlú tá a dé tá a gbádùn, àti sáfùlù wa tá a fẹ́ràn, ẹ̀yìn ò ṣe padà sí ibi tá a wá la lọ kò ṣe gbé. Aisha radiyallahu anha yẹ́bùsùwánu al-adabul mufrad, ọwá sí ọ̀dọ̀ bàbá rẹ̀ ńgbà tí bá tó kì mọ́lẹ̀ ńgbà wọn dé Madina, ibà ó tún kì Bilal náà mọ́lẹ̀. Bàbá wa sọ̀rọ̀ pé káì, ọmọ èèyàn á máa jí sáyé láàrin àwọn mọ̀lẹ́bí àti ará rẹ̀ láì mọ̀ pé ikú súnmọ́ òun ju okùn bàtẹ́ ṣeun lọ. Bilal nígbà tó ní o tún dáhùn, ó ní ha, ẹ dákun, ǹjẹ́ yóò tún gbà mí láyé má bí láti padà sí Mẹ́kà kí n lọ mu nínú omi Mẹ́kà, kí n lọ ráwọn àpáta Mẹ́kà. Aisha wa padà wá sọ fún Anabi sallallahu alayhi wa sallam, báyìí ni bàbá mi sọ, báyìí ni Bilal ń wí. Anabi wa sàdùà, ó ní wa Allah fìfẹ́ alimadina sí wa lọ́kàn gẹ́gẹ́ bó o ti ṣe fìfẹ́ Mẹ́kà sí wa lọ́kàn àbí jù bẹ́ẹ̀ lọ. Ya Rabbana, gbogbo ibà tó wá wà Madina yìí Tí ó fẹ́ jẹ́ kíbi ò ṣe gbé fún wa, kó gbogbo ẹ̀ pátá korongodo ya Rabbana kó lọ dá sí Al-Juhfa. Al-Juhfa àkókò yìí gan-an alálàájì dàmà, alálàájì ti ń lọ láti Áfíríkà, bẹ̀rẹ̀ láti Egypt títí tó fi dé gbogbo African countries, Nigeria, ibẹ̀ ni miqati tiwa. Dókítà ń bá ń lọ báyìí tààrà Al-Juhfa ló yẹ ká lọ gbé ihram, miqati wa nù. Gbàtọ́ àṣẹlẹ̀ yìí pé wọ́n yìí jẹ́ ká lọ ọbẹ̀, á ti dé dédé ọ̀gángan bẹ̀ lórí òkun nígbà táwa nù bàálù. Àwọn òṣìṣẹ́ bàálù wọ́n ti máa síwájú sọ fún gbogbo alálàájì tí ń lọ ní ìsìn wípé tábà fi rí ìṣẹ́jú 15 sísìn á débi tó ti yẹ ká gbé mi kọ́ọ̀tù o, ẹni tí ó bá gbé mi kọ́ọ̀tù kó tètè múra o. Ìwọ olóorun yà, Allahu mẹ́jẹ á sùn gbàgbé oore wa. Ó ti sùn lọ́dẹnu lè sùn. Ẹ̀yin náà má yàkà, ẹ ti mọ̀ pé ájì ló náà lọ sáwàlálà. Aláàjì ẹ dìde ẹ dìde ẹ dìde ẹ dìde ẹ má sùn. Torí ẹlòmíì kà ní wọ́n jẹ̀ máa Ramadan tá a gbà lọ yìí, tẹ̀mọ́tẹ́lẹ̀ mi máa sìn tó bá ti jí nínú ilé wọn, face me and face you ní family mẹ́wàá ni, alhamdulilayi gbogbo wọn mùsùlùmí. Ẹni tí wàá máa jí ń tiẹ̀ tó bá ti wá jí yọ bọ́ bàtà lẹ́sẹ̀, yọ máa rọ àtẹlẹ, yọ máa rọ àtẹlẹ pé kẹlòmí ọmọ bá jí ebi lẹ́fìsẹ̀ sùn yá mùtò ni. Ẹ má yá ká. Almuslimu akhul Muslim, mùsùlùmí ọmọ ẹ̀yà mùsùlùmí ni. Lọ jí wọn, ẹlòmíì oorun rẹ̀ wúwo, ẹ ṣe sùúrù kẹ́ ẹ jí wọn kí wọ́n fi jí. Aha, Juhfa yún ìgbà táwọn ẹbí sàdúà bó ṣe sàdúà, Allahu sì kó gbogbo bàtọ́ wa Madina. Kí ló ń fa ànábì pè? Gbogbo ìbàtọ́ wa Madina Allahu sì kó ọlọ́dà sí Juhfa. Juhfa lànàbì ni kọ́ dà sí, wọn ni kọ́ dà sókò, ẹ dà sí Juhfa. Àwọn òpìtàn wa ní Juhfa ìlú tó kún ni, ó sì dahoro, ibà wọn kò ṣe dáyà kù. Torí ẹ̀ ní Madina ní ìsìn, tẹ́yìn bá lọ hospital tẹ́ wá complain pé ibà ń dà yín láàmú, medical doctor nǹkan ọmọ rẹ̀ rìn wípé kò sí ibà Madina. Allahu akbar. Láti gbà wọn títí tá a fi kó Madina, tá a bá lọ hospital, níjọ́ máa sọ fún wa ni pé kí ló ní dọ́là malaria, forget it, there is no any malaria here. Allahu akbar. Nǹkan mi ní à ń sọ. So symptom táwa rí là ń fi sọ̀rọ̀. Ṣé máa pé lu malaria là ti ń bọ̀? Kí Allah bá wa kó tiwa náà. A sọ pé kókó sílò àwọn míì o, kọ́ bá wa kó pátápátá kó dàbí tó bá fẹ́. Akramakumullah. Ìgbà tí ló ń dahoro, àwọn èèyàn lè gbé mi, wọn lè gbé hìrámù bẹ́ẹ̀ mọ́. Ìlú kan wá wà ní déédéé ọ̀kankan ibi tó wà, wọ́n ń pèlú yẹn ní Rọ́bìgh. Bí ó kọ́ mú o, Rọ́bìgh, ibẹ̀ ló kúta Áfíríkà ti ń gbé ihram. Gbogbo facilities tí alálàájì bùkátà náà láti gbé ihram, ibẹ̀ níjọba náà ṣe bẹ̀ sí. Tẹ́lẹ̀ ìbá yé wa. Tọ́ ogun Tabuku, aha, ibà ń da àwọn èèyàn láàmú. Ànábì wa ṣàdúrà báwọn. Àwọn èèyàn wá já sí pé gbogbo mi tó wà Mẹ́dínà àwọn ilé mu ma. Pàápàá àwọn Muhajirun. Àwọn wò pé mi yìí ga, wọ́n bẹ́ nù nǹkan tí ń bí bà fáwọn. Kànga kan wá ń bẹ, òun lè tó ṣe pé ó tẹ́ gbogbo Muhajirun lọ́rùn láti máa mu. Ẹni tó ní wá, ẹ mọ̀ pé tí demand bá wà, price ńkọ́? Aha, ẹ̀ ń tẹ́ ma business, mashallah, Èkó, àwọn èèyàn máa ń pa business. Demand pọ̀, owó bá high. Adúrú owó tí ẹni tó ní kànga ló wọ́n san, Usman ló tún rà fáwọn mùsùlùmí. Usman ẹsẹ̀ni yẹpẹrẹ jama, radiyallahu anhu wa arda. Tọ́wọ́ sọ pé agbọ́ kó ṣe gbogbo eléyìí, àwa náà jiyàn. Àwọn àṣìṣe rẹ̀ wọ́n ń kọ́, ìwọ ni Allah ní kọ́, Allah bẹ̀ ọ́ kókó bó ń ṣèṣirò fún. Náà sọ pé tí wọn bá ti jẹ́ sọ abẹ́kọ̀ láṣìṣe ni. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀?
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ànábì lẹ gbọ́dọ̀ mẹ́nu bà bẹ́ẹ̀. Ọgbọ́rọ̀ àbò ní gbọ́rọ̀? Wọ́n mùsùlùmí ṣé wọ́n gbọ́rọ̀? Wọ́n á sẹnu pányápányá ń bú sàábé ọ̀gbádùn. Akramakumullah, sàábé ọkọ̀ jẹ́ ẹni tó lè bú. Tó lè gbà ní ìsìnkú wọn máa bú bàbá tiẹ̀. Ẹ mà dáhùn. Wọ́n máa bú ya rẹ̀. Kápẹ́ bàbá rẹ̀ ọ̀ràn lọ skul. Bàbá rẹ̀ ò sì tọ́jú ẹ̀. Ọkàn pọ̀ tì fún yẹ ẹni. Láti bí ọtọ́ rojú rẹ̀ rondo tí ọmọ rondo tó fẹ́ bí nánu tíkùn rẹ̀ taari síwájú bí kíní ọ̀dà kò burú ọ̀bá rí bàbá mọ́. 40 years later bàbá rẹ̀ bá yọjú. Tí wọ́n lè máa bú bàbá rẹ̀ kọ́ máa wò wọ́n ràn? Ẹ dákun ẹ dáhùn. À ń gbà jésù pọ́n máa lè ní wọ́n. Kápẹ́ bàbá rẹ̀ ṣàṣìṣe. Ṣé èébú lọ́wọ́ kàn? Ẹnìkan kọ́dà tẹ́nìkan bá ń bú bàbá rẹ̀ ìwọ kan ló tún dọ̀ pé kílẹ̀ ń bú wọn sí? Àṣẹ ní bu bàbá tèmi lẹ́ ń bú yẹn. Aha, Allahu akbar. Ọ̀dà bàbá wa àti sàábé tá lọ́gà jù? Torí ẹ kíyè sára o, kíyè sára sàhábé kí tiẹ̀ wá láì dá tá a fẹ́ pé sàhábé ṣe fún wa. Èèyàn gbọ́ alukurani lẹ́nu anabi ó fi jíṣẹ́. Èèyàn gbọ́ àdìsí lẹ́nu anabi sallallahu alaihi wasallam ó fi jíṣẹ́. Èèyàn fi dúkìá àtẹ̀mí rẹ̀ jagun sẹ́sìn Islam ó fi dọ́dọ̀ wa, àwa tún lọ ṣẹ̀ wá, kí ló ṣe fún wa. Eléyìí jẹ́ ogun tánàbí jà káyìn láàyè rẹ̀. Lógun yìí Allahu azza wa jal ó tú àṣírí àwọn mùnáfíkì o. Àwọn mùnáfíkì kótó dípá nàbí sallallahu alaihi wasallam lọ, wọ́n ti ń fẹnu gbolẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n ti ń wá wáwí wá nábì, ẹ ṣàmójúkúrò fún wa, ẹ foríjìn wa, ó wù wá ká bá yín lọ, àmọ́ àní lè bá yín lọ, ẹ má bínú o, ìdíwọ́ báyìí báyìí ni. Nítorí pé kò sí ìmánì pẹ̀lú wọn. Ogun yìí sì le, ọ̀nà ibi tá a gbà débẹ̀ ó jìnnà. Ẹni tó bá ní ìmánì nìkan ló lè ṣe sùúrù. Olúwa fẹ́ fi eléyìí náà tún tú àṣírí fún ànábì kánábì ò tó kú. Bó làwọn èèyàn ṣe lẹ́yìn rẹ̀? Àníṣàlàyé ráwọn olódodo, àwọn mùsùlùmí gidi, àmọ́ kí wọn náà ti máa lẹ̀ kó tó lọ pa àwọn mùnáfìkì ń bẹ. Àwọn olódodo àwọn ò ní máa fẹsẹ̀ kọ́lẹ̀, wọn ò sì ní ṣeyèméjì níbi àti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí wọn bá tẹ̀lé ànábì, ṣé ìbílísù ní káwọn tẹ̀lé? Torí ẹ̀ àwọn mùnáfìkì àwọn ò lè tẹ̀lé ànábì o, wọ́n á fi ìbílísù lẹ̀, wọ́n tẹ̀lé ànábì, kò lè ṣeéṣe. Náà lọ gbọ́ òun wá mùnáfìkì ìbílísù lọ ń tẹ̀lé. Toró náà lọ kọ́kọ́ máa lẹ́rù wájú pọ̀ máa ti papọ̀, kọ́ máa sọ nǹkan tí ò sínú rẹ̀ jáde, ó fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Torí ẹ̀ sẹ́mi kókun yìí nínú àwọn mẹ́ta nínú àwọn sàhábà tó ṣe pé àdàpọ̀ kọ́ wọn ẹni kíkọ́ lẹ̀ Mẹ́kà. Mẹ́kà ọ̀kan nínú ọkọ rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú mim, èkejì nínú ọkọ rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú káf, ẹ̀kẹta orúkọ rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ha. Táwọn sàhábà mẹ́ta yìí wọ́n ṣe múnáfìkì rárárárá, ṣùgbọ́n nínú wọn láti rí Ka'b ibn Malik. Àwọn sàhábà yìí àwọn ṣe múnáfìkì, ṣùgbọ́n òròjú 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 ló ṣe wọ́n títí táwọn mùsùlùmí fi jáde tán. Wọ́n wá ti wá wà lọ́nà, wọ́n ti jìnnà sí Madina, òròjú òtúnjẹ́ wọn lè lé wọn mú. Ló fi wá di wàhálà táǹkì nínú Alukurani dọ̀là. Wa ala thalathati alladhina khulifu. Àwọn mẹ́ta tí wọ́n gbẹ̀yìn tí wọ́n pẹ̀lú yín lọ sójú ogun. Àwọn ẹni tó ṣe wípé kò sí ìdíwọ́ fún wa láti tẹ̀lé yín, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti tẹ̀lé yín. Nígbà tánábì wá dé, ha, Islam lágbára jàmá, Islam lágbára. Ànábì lọ ọbọ̀ lálàáfíà. Ẹ̀yin tẹ́ tẹ̀lé ànábì, tẹ́ kọ̀ láti tẹ̀lé, àti ẹ̀gbọ́n táwọn mùnáfìkì tẹ́lẹ̀ olórí ibú làwọn. Mùsùlùmí lẹ́yìn, ẹ̀yin kì í ṣe mùnáfìkì. Ojú ó tì wọ́n àbí òní tì wọ́n? Ojú ó tì wọ́n o. Wọ́n wá Wọ́n á ṣàlàyé fànàbì, wàláhì àwọn onídìíwọ́ kankan tó má wọn má pẹ̀lú rẹ lọ sójú ogun yìí. Òròjú ló sà wọn, àwọn lọ, àwọn lọ, àwọn lọ làwọn ò fi lọ. Wọn ànábì foríjì àwọn. Subhanallah. Ànábì pa aláṣẹ fún gbogbo mùsùlùmí kí wọ́n yàn wọn lódì. Ẹnìkan kan gbọ́dọ̀ bá wọn ṣe má. Tó bá ń sọ̀rọ̀ ẹ máa wò wọ́n bọ̀ bí orí ẹran. Yóò máa sọ̀rọ̀ dànù ni. Wọ́n lé embargo, sanction lórí wọn, ẹ má bá wọn ṣe má. Ha hatta idha daqat alayhim al-ardu bima rahubat, bílẹ̀ ti ṣe fẹ̀ tó ló fún wọn. Allahu akbar. Kò síbi tẹ́rì sí tí wọ́n gbádùn mọ́. Islam ní agbára, Islam ní agbára. Kò sí tí ń dùn mọ́ ọmọ láyé. Gbogbo èèyàn bá wọn sọ̀rọ̀ mọ́, gbogbo èèyàn bá wọn ṣe má. Kólúwa tó gba tútù bá wọn. Wọ́n fún ọ̀kan nu wọn ròyìn kólúwa ti gba tútù bá yín kọ́ gbà. Àfìgbà tó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àtọ́ wa gbọ́ lẹ́nu ànábì ní lára rẹ̀ tó túká pé àwọn rí kú, kìí sàbúrò rẹ̀, àwọn rí kú, wọn kàn tí ì sí àwọn ni. Allahu akbar. Islam ní agbára. Bẹ́ẹ̀ ni táwọn mùsùlùmí bá ń gbọ́rọ̀ sọ lórí wọn lẹ́nu. Bẹ́ẹ̀ ni táwọn máa ń tẹ̀lé àṣẹ Allah. Ẹni tí ó yapa yóò múra torí tí ó rì wàláhì kíákíá ni ó padà sí di Islam. Kíákíá ni ó padà sí di Islam. Tọ́ báyìí Anabi sallallahu alaihi wasallam ó lọ sójú ogun yìí, àwọn sàhábà tẹ̀lé, wọ́n ṣe sùúrù lórí ìṣòro. Gbogbo ń tó ṣe wọn náà ló sà anabi sallallahu alaihi wasallam. Anabi tiwa kì í ṣàṣìwájú tí sọ pé ẹ máa lọ, ẹ máa fún mi lábọ̀, fún mi lábọ̀ báwo? Abẹ́dẹ̀n anabi náà pẹ̀lú wọn lọ síbẹ̀ ni. Torí ẹ̀ wá ní ọmọ kí ó náà lẹ́ máa rán, ẹ̀yin ò ní ṣe sọ́dà abẹ́ kọ̀dà abẹ́ o, ẹ̀yin náà máa wà wò kọ́sì. Àfáà ń dáko, ó sì láwọn ọmọ kí ó, àwọn á ní káwọn ọmọ lọ máa kọlẹ̀, ẹ̀yin náà máa bá wọn lọ lẹ́ẹ̀kan láàrin. Tẹ́ bá dóko bóyá eegun tí yàn ọ̀ràn kẹ́ ẹ mọ́kọ́ mọ́, ó sì ní iye bètẹ́ lè kọ́ tẹ́ fìfì díjálẹ̀ kò burú. Ẹ̀yin náà máa ṣe mulching, mulching, ẹ máa já koríko kúrò lára ń tẹ́ ẹ bá gbìn. Sá ó wúlò fúnpọ̀ àbí ó wúlò? Ó wúlò. Àwọn ọmọ kò rí pé no, àfa àti wá yàtọ̀. Àfa máa practice tí wọ́n kọ́. Kìí ṣe pé ẹ máa wo ìmọ̀ ẹnu mi, ẹ máa wo ìwà ọwọ́ mi. Ìmọ̀ mi wúlò, ìwà ọwọ́ mi ò ṣàǹfààní. Àwọn tó bá ti wà bẹ́ẹ̀ wọn ò ṣe wá wò kọ́ sí. Gbogbo tí ń ṣe sàhábà ní sànàbì. Ẹ dákun, ìmánì wọn tún lágbára àbí ò ní lágbára? Yóò ní agbára. Tọ́ Tàbúkù ń bẹ, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Níbẹ̀ ló ń jẹ ti tán. Àsìkò tó ń jẹ wọn ń tán lọ yìí, àwọn sàhábà kan wá bá nàbì sallallahu alaihi wasallam, wọ́n sọ pé àwọn ràkúnmí tá a mú wá, tá a lè máa pa wọ́n jẹ, torí pé ebi ń pa àwọn èèyàn, kò só ń jẹ. Ànábì bá dá márùn pé ẹ lè máa pa. Umar radiyallahu anhu ó wá bá nàbì sallallahu alaihi wasallam ní pípa ràkúnmí àwọn ò rò pé ńlọ yẹ o. Kí ló dé? Ó ní sẹ́yìn mọ̀ kí tá a bá pa ràkúnmí, á fẹ́ padà sí Al-Madina, ràkúnmí náà lásìgùn padà, àti wá jẹ gbogbo ẹ̀, bó láti padà kí wọ́n á ní tọ́ dá lábàá. Ìyẹn ní kí tó bá ti rí pé nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe kọ̀sọ́nà ń bẹ̀, má bá mi wà. Ó dàbí ìgbà tán lọ jagun Badr tí Anabi sallallahu alaihi wasallam sọ pé ibi tí àwa mùsùlùmí ó dùn ó ní. Sàhábì kan bá bá Anabi sallallahu alaihi wasallam, ó ní ṣé Allah ló sọ fún yín pé ká dúró bí abẹ́yìn lẹ rò bẹ́ẹ̀? Sàhábà lẹ́kọ̀ọ́ púpọ̀. Anabi lèmi mo rò bẹ́ẹ̀. A jẹ́ pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Anabi kì í sọ̀rọ̀ fẹ́nu, ń tá a fi ránṣẹ́ sí nìkan ní ma fi sọ̀rọ̀, ìyẹn tó bá jọ̀rọ̀ nípa ṣẹ̀ríyà. Torí tó bá pé Allah náà ló ní adúró ń bí, anabi ò ní sọ pé Allah kọ́ o.
Bákan náà ìgbà tí Umar tí ó sọ fún Ànábì pé ràkúnmí tẹ́ ní kí wọ́n máa pa kọ̀sọ́nà ń bẹ̀, tó bá pé Allah lọ sọ bẹ́ẹ̀, sẹ́mi kó Ànábì yọ sọ pé a ní change ẹ̀. Tọ́ ìgbà tí Ànábì wa ní èmi mo rò bẹ́ẹ̀ pé ká dúró mi sọ àbí wa ní à kéésì bí tó ti yẹ ká dúró ni o, nítorí pé ogun tẹ́ rí yẹn ète ni, tá a bá dúró ń bí a ti jìnnà síbi tó mi wà, táwa bá bùkátà omi tọ́ta wa bá lọ dúró níbi tó mi wà sáà máa bẹ̀ kó fún wa lómi ni, ẹni tá à ń para wa pẹ̀lú ẹ̀. Ibi omi ni ẹja lọ mú, tó ń gbẹ bá gbẹ wọn kú bí wọn ṣe débẹ̀, wọn máa sì ń bọ̀ àmọ́ pa wọn ni. Bẹ́ẹ̀ náà ni Umar wa ni ẹ má jẹ́ apá àwọn ràkúnmí o, kí wọ́n á ní ká ṣe? Ó ní mo rí i pé kẹ́ ẹ sọ pé àwọn sàhábà gbọ́n kì í ṣe pé ní ọ̀ abẹ́ ta tó a pé ẹ̀ tẹ́mi rí ọ̀rọ̀ anábì kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ẹ gbọ́rọ̀ gẹ́gẹ́ bí ìwọ fẹ́ gbolórí mọ́gà yín lọ́wọ́ ìkà. Ó ní bàbá yẹn kó tó kú ó ti pẹ́ jù, ẹni tó ti tó kú tí ò kú amọ̀nà ọ̀run tí ò lọ ńgbọ́nà wọn máa gbà lọ́rùn. Wọ́n ti fẹ́ rìtáyà bàbá kí Allah tó rìtáyà rẹ̀. Wọ́n kàn lọ kéde láàrin àwọn èèyàn pé kí ni bàbá eléyìí ọ̀gbádùn mọ́ àbẹ́ ẹ̀gbọ́n tó ní ká máa ṣe, ó ní ká máa pa ràkúnmí, ràkúnmí tó máa gùn padà. Kò ṣe bẹ́ẹ̀, ànábì náà ní bá sọ̀rọ̀ òun kan ànábì kan kò jẹ́ kẹ́lòmíì náà kó tó ẹ̀tún sí mbẹ̀. Ànábì wa ní kíni ká ṣe? Ó ní wà ànábì sallallahu alaihi wasallam, mo rí i pé kẹ́ ẹ sọ pé kí wọ́n tí a sọ lẹ̀, gbogbo ntí kálukú jẹ kù kọ́ máa dà bẹ́ẹ̀, gbogbo ntí kálukú ló kù kọ́ dà bẹ́ẹ̀. And then ó ní tọ́wọ́ àti wá ṣe bẹ́ẹ̀ kẹ́ ṣàdúrà sí kí Allah sọ kékeré di púpọ̀. Allahu akbar. Àwọn akẹ́tí Umar bá tiẹ̀ dán wò náà, ìwọ tó fẹ́ pa ọ̀gá rẹ̀, ìwọ tó fẹ́ bà tọ̀gá rẹ̀ jẹ́, ó lè ṣe kúrúntù banza lásán, àṣírí rẹ̀ ó tù. Kápẹ́ Umar ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ lọ sọ láàrin àwọn èèyàn pé ẹ máa kó ń jẹta níwájú rẹ̀ fànàbí lẹ̀ gbogbo ìtànàbí sọkọ̀ sọ́nà ń bẹ̀. Bí Umar bá ṣàdúrà sọ́njẹ́ ọ̀pọ̀ ń bó ń bẹ̀ tó ní mùjísà kan. Allahu akbar. Gbogbo kálukú anabi bá sì ní kó ń ṣe bẹ́ẹ̀, kálukú bá dantí ń bẹ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀, anabi bá ṣàdúrà sí, oúnjẹ bá máa di barakata, gàrí díẹ̀ tó da sí ó di púpọ̀, eléyìí tó da mílíkì sí ó di púpọ̀, eléyìí tó da, subhanallah. Wọ́n jẹ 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 jẹ, wọ́n tún kó lọ́wọ́ lọ Madina. Wọ́n á sọ pé al-ulama'u warathatul anbiya, hadith tó dáa ni ọwọ́ afẹ́ sì tú pé ẹ̀yin náà ní agbára, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Bákan méjì ni nínú kọ́ màmá máa parọ́ fáwọn èèyàn, àbí kò sì jẹ́ súfì ológun òfò tó sọ pé wọn náà ó ní karama kan, karama wo láwùlíyà ò ṣẹ̀tọ́ ni ó lè dán wò. Nínú ogun Tabuk yìí iná láti rí tánàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa lẹ́kọ̀ọ́ kan nípa sọ̀lá. Nígbà yìí tẹ̀ ń bá rìnrìn àjò, kìí ṣègbà tí ẹ̀ ń lọ lójú ọ̀nà nìkan ilẹ̀ ti láǹfààní tẹ́ pa sọ̀látù zuhur àti asri papọ̀, Maghrib àti ìṣá papọ̀. Tẹ́ bá débi tẹ́ ń lọ, àmọ́ tẹ́ sì tún wà nípò ẹni tó ní ìdájọ́ arìnrìn àjò, bẹ́ẹ̀ ti ṣe lẹ́tọ̀ọ́ sí kẹ́ gé sọ̀láàtì mẹ́rin sí méjì náà lẹ tún lẹ́tọ̀ọ́ sí kẹ́ pa zuhur papọ̀ mọ́ Asr, kẹ́ pa Maghrib papọ̀ mọ́ al-isha. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alaihi wasallam ṣe nígbà tó dé Tabuk. Bẹ́ẹ̀ ló wà nínú hadith eléyìí tí Imam Malik tó gbé jáde nínú Muwatta rẹ̀, tí Imam Muslim tó náà tún gbé jáde nínú tírà wọn. Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tó dé Tabuk, ìyí máa ń pa sọ̀látù dhuhur àti asri papọ̀ rákà méjì méjì, Maghrib àti ìṣá yọ papọ̀, Maghrib rákà mẹ́ta, al-ìṣá rákà méjì. Tọ́ ní ojú ogun yìí, àwọn mùnáfìkì kan tẹ̀lé Ànábì sallallahu alayhi wa sallam. Ọ̀kan náà àwọn mùnáfìkì tó wá tẹ̀lé Ànábì á ọ̀fẹ́nu já géètì, àbí kí n pé ọ̀fẹ́nu hu géètì, torí fẹnu já géètì ò tó fẹnu hu.
Ọ̀sọ̀sọ̀kùsọ̀. Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tó sọ, ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀. Ó ní ma ra'ayna mithla qurra'ina ha'ula arghabu butunan wala akdhaba alsunan wala ajbana 'inda al-liqa. Ọ̀rọ̀ tó sọnù, ọ̀rọ̀ àkóbá láíláí. Ó ní àríru àwọn irú àwọn ọmọkéwu àárín wa yìí, àríru wọn rí. Àwọn ọmọkéwu tó wà láàrin wa yìí, àríru wọn rí. Àwọn ẹni tó má Al-Kùránì ké tí ń bẹ láàrin wa yìí, àríru wọn rí. Kí ló dé tẹ̀ fi ríru wọn rí? Ìròyìn wọn ni pé arghabu butunan, ọmúnjẹ ni wọn. Subhanallah. Abolóúnjẹkú ni wọn, alájẹ ẹ̀bọ́kọ̀ ni wọn, jẹun kóokú ni wọn. Wala akdhaba alsunan, òpùrọ́ tó tó wọn ò sí, onírọ́ ni wọn. Wala ajbana inda liqa, kò sẹ́ni tó lẹ tó wọn lójú ogun, lójú ìjà. Subhanallah. Sẹ́mi ẹni tí ń bá wí? Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wa ashabahu al-qurra, àtàwọn sàhábà rẹ̀ tó jólùmọ̀, àwọn ní ń bá wí o. Kẹlẹ́nu ọ̀sọ́nu bọ́rọ̀ bó ti ṣe jẹ́ nǹkan yìí, nǹkan àpọ́nlé, nǹkan àgbéga fáwọn ẹni tó lu Aníká hàn wọ́n máa mọ́rọ̀ jáde. Bẹ́ẹ̀ ló ṣe lè jẹ́ nǹkan àparun, sábàbí orí ibú fẹ́ni tí ó bá sọ̀rọ̀ sọ. Ẹni tí kìí bá ti ronú kó tó sọ̀rọ̀, wọ́n máa dẹrú ọ̀rọ̀ wọn náà ní títí láéláé. Ẹni tí ò tó wọn á nà ní gbogbo ọjọ́kọ́jọ́, òní ọ̀lọ́ máa dènà dè wọ́n. Ẹ jẹ́ ká máa ronú ká tó sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa wo kí láǹfààní ọ̀rọ̀ yìí tí mo bá sọ, kí sì láburú rẹ̀. Ǹjẹ́ àǹfààní rẹ̀ lọ́pọ̀ jù ní àbáburú rẹ̀? Àǹfààní àtàbúrú rẹ̀ wọ́n jọ dọ́gba. Èyí tí àǹfààní rẹ̀ tó bá pọ̀ jù ní ká máa sọ, yàtọ̀ sí ìtaburú rẹ̀ bá pọ̀ jù. Àwọn onímọ̀ wa sọ pé táǹfààní àtàbúrú ọ̀rọ̀ bá ti dọ́gba ká máa sọ. Wàláhì tá à ń bá ń lo eléyìí, àní sábà dẹrú fún tá a sọ gbẹnu wa, àní dẹni àbùkù lọ́dọ̀ àwọn èèyàn, a sì ní dẹni ẹ̀tẹ́ lọ́dọ̀ Allah. Ẹ̀jẹ̀ aṣọ ẹnu wa, kẹlẹ́nu ọ̀sọ́nu, a kì í wó bọ̀ kásẹ̀jọ́ dá, àyífà ìsọ̀rọ̀ dáràn. Bó bá jẹ́ pé látara wúrà, tó bá jẹ́ pé látara fàdákà ni wọ́n bá ti máa rọ ọ̀rọ̀, ajẹ́pàtàrà wúrà ni wọ́n ti dákádákẹ́ jẹ́. Nítorí pé èyí dákẹ́ kún olóṣìṣẹ́ pín epo sì sọ. Eléyìí ní sọ̀rọ̀ tó sọ ní tiẹ̀ fi ba láyé lọ́rùn. Ìwà àtàwọn talẹ̀ ń jọ ń sọ̀rọ̀, kí làwọn já mọ́ tó fi wá jẹ́ pé ànábì ló kù àtàwọn sọ̀hábà rẹ̀ lọ́ọ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tá à ń jọ ń gbáyé lónìí wọ́n ń sọ jù bẹ́ẹ̀ lọ. Wàláhì wọ́n ń sọ jù bẹ́ẹ̀ lọ látàrí wọn lákìyèsí, látàrí pé wọn ò mà. Ẹ jẹ́ àkíyèsí, ẹ jẹ́ àkíyèsí ní tá a mọ̀ ká máa lò ó. Kò sáǹfà nínú gbogbo ní tá à ń gbọ́ tá a bá ti nílò. Kódà òǹkà ó tún jẹ́ nǹkan tí ó kó bá wa. Tó o bá fi lè gbọ́ nǹkan kan tó yẹ kó o tì torí gbígbọ́ rẹ̀ ṣe, tọkọ̀ láti ṣe, yóò dìbà lẹ́jọ́. Tó bá fi lè gbọ́ nǹkan kan tó Yẹ kó tàtàrà gbígbọ́ rẹ̀ jìnnà sí tó jìnnà sí yóò dìbà lẹ́jọ́ ńjọ́ gbẹ̀ndàlùkìyàmù. Torí ẹjẹ́ a máa kíyè sọ̀rọ̀ ẹnu wa jàmá. Ọ̀rọ̀ a máa kó báyàn, a máa jẹ́yàn parun. Ọ̀rọ̀ a máa sọ̀yàn tó lórí bú tí ò ní sóríire lẹ́yìn rẹ̀ má. Torí ẹ̀ ọ̀rọ̀ tó ń sọ ni o. Ó sọ̀rọ̀ yìí, ó bú anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Faqala Awf ibn Malik, ọ̀kan náà àwọn sàhábà wọ́n ń pè ní Awf ibn Malik radiyallahu anhu. Gbígbọ́ tó ń gbọ́rọ̀ yìí kò jẹ́ kí ó fulẹ̀ ta ìfulẹ̀ ló ń bá sọ pé fáwọn yẹn. Àmì pé bí mùnáfíkì bá ń bẹ láwùjọ tí kò fira rẹ̀ pamọ́ látàrí ìṣe ìwà àti ọ̀rọ̀ ẹnu ẹ̀, kí ló wá fẹ́ mú wa mùsùlùmí máa fi rẹ̀ pamọ́? Kí ló fẹ́ mú wa mùsùlùmí máa ṣèṣe pé gbogbo ọ̀rọ̀ tán bá ti sọ, tán fi ṣèbàjẹ́ ẹ̀sìn, tán fi ṣèbàjẹ́ ànábì, tán fi ṣèbàjẹ́ àwọn sàhábà, gbogbo ẹ̀ ò ní nǹkan tí wọ́n sọ lé ọbọ̀ ọ̀làmú, ó fi sosùn, ó fi para. Sọmọ kí tí wọ́n bá ti dákẹ́ lórí ìbàjẹ́, lórí ìranù, tó pè bàjẹ́ níbàjẹ́, tó pè ranù níranù, tó sọ fúnnísọkúsọ kọ́ panumá, ó dájú pé ìbàjẹ́ ó tẹ̀síwájú. Ntàsíbàjẹ́ asọ̀bàjẹ́ ó ń sọkúsọ tó ń sì máa lérò ni pé ìgbà tẹ́ ẹ̀ ti sọ̀rọ̀ gbogbo yín fara mọ́ ní tí mo sọ ni gbogbo wa jọ lọ dára. Sàhábẹ́ yìí Awf ibn Malik lẹ́sẹ̀kẹsẹ̀ ló dá lóhùn, ó ní kadhabt, irọ́ ló pa. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ní ìmánì, ní ẹ̀ka bá ń sọ̀sọ̀kúsọ tí bá ń wéwèé kówèé, ìmánì yóò tì yín, kò ní jẹ́ kẹ́ ẹ dákẹ́, yóò pè yín lọ sídìí kẹ́ ẹ pa onísọkúsọ lẹ́nu má. Nítorí kí ìsọkúsọ ìwíkúwìí kó má bàa gbilẹ̀. Tí ìsọkúsọ àti ìwíkúwìí bá ti lè gbilẹ̀, ìṣekúṣe ó tẹ̀lé. Sàhábẹ́ yìí, sàhábẹ́ máa ń láyà, wọ́n sì sàdédé láyà àfi torí pé orí òdodo ni wọ́n wà. Ìwọ náà dúró tòdodo kó rí bólúwa ẹlẹ́dàá yóò ṣe mú ọ láyà. Oní kadhabt, irọ́ ló pa, yàtọ̀ sí wa mùnáfìkì. Bí tí wọ́n ti sọ̀sọ́kúsọ, tí wọ́n ti wéwèé kówèé, ò ní lè sọ̀rọ̀. Wọ́n ní lóun ṣèwá jẹ́jẹ́, ṣèwá jẹ́jẹ́. Ọwọ́ adélé lọ́wọ́ ni òpùrọ́ ọlọ́kùnrin yẹn, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ kọ́rọ̀ ni, tí ì bá ṣe pé àyè ọ̀gbà ká sọ̀rọ̀, ó ṣe wá gba ṣe wá jẹ́jẹ́. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́, ọkùnrin jọ lé dá. Nígbà tí gbogbo ara lé ń bẹ́ lé ọ̀lẹ́ burúkú ojó. Sàhábẹ́ ní àyà. Ara ti ń sàmì pé wọ́n ní ìmánì. Pẹ̀lú ìmánì èyí jẹ́ ojó. Ẹ̀rí pé nínú àṣà wa Yorùbá, àwọn náà máa ń lénu, a máa ń lénu, a máa láyà, a máa ń lénu. Ọmọ rẹ̀ wálé lẹ́ni tí wọ́n ti fẹ́ ẹgba, wọ́n fi dá bátànì sí ní ìpàkọ́, gbogbo ẹ̀ ló lé pọ́npọ́npọ́npọ́n. Wọ́n á ní ha, ta ló ṣerú eléyìí? Ẹni tó ṣerú ẹ̀ máa kọ́ fi hàn gbogbo ara sẹ́mà kí n tó là mọ́lẹ̀ nsọ́nbẹ́. Má ṣe débẹ̀ bani ẹ̀sà màdé yìí pẹ́yìn lẹ́ lu ọ́ mbẹ́. Ó ní bẹ́ẹ̀ ni èmi ni mo já lọ́rẹ̀. Ẹ̀sà tó bá ti jọ́ mi, ẹ máa fẹjọ́ rẹ̀ sùn mí ni. Ẹ̀dá kùkọ́ tó ó gbé hàn ara sẹ́mà kó tó là mọ́lẹ̀, gbogbo ẹjọ́ tí wọ́n bá rọ ọkọ̀ gbé náà là mọ́lẹ̀. Kìí ṣe pé ò lè gbé o, ìwọ tóbi jùlọ o, ó yẹ kí egun rẹ̀ ó lè ràn àti gbé o, dábàá kó wúwo ju apá rẹ̀ lọ. Àmọ́ jó ńkọ́, ó jó mu má láyà. Rẹ̀ Yorùbá máa lénu ni wọn láyà. Wọn náà kíyèsí, ṣé wọn náà wọn máa lénu ni ọ̀láyà? Kìí ṣe pé kọ́ láyà káyà kọ́ lọ́ máa béèrè abọ́ ìjà kọ́ o. Sẹ́mi káwọn lè mú kó lọ́wọ́, ó lè kó ṣe nǹkan oṣù ọkùnrin àti ó máa ṣe nǹkan oṣù, ó ṣe nǹkan oṣù ló máa ṣe nǹkan oṣù lónìí.
Ẹ kó bá gún ọ lọ́bẹ̀ tó gún ọ nígò ọ̀pá-gò fún ẹ. Lọ́ba di pé ọkùnrin ṣe nǹkan oṣù lóòótọ́. Bí kò lọ́ máa tọ́jú akọ, bí kò sì lọ́ọ́ dojú kọ àwọn dìgbòlugi tí ò bọ́ dà. Bí bá omi tí ẹ yọ mọ́ ọlọ́ máa gba bájínà tó bí ti bá ń kọ. Àmọ́ lórí ẹ̀tọ́ rẹ̀, lórí ẹ̀tọ́ rẹ̀, má jẹ́ ọjà sí pọ̀nkan lẹ́nu ni ọ̀láyà. Sàhábẹ́ yóò ní kẹ́dẹ́p níwájú ẹ̀, kìí pé bá ń sọ fún, kìí sì pé ń kún sálẹ̀. Irọ́ ló pa. Nàmbà wán o, walakinnaka munafiq. Nǹkan kankan ló sì mú ọ parọ́ bí ẹ bá ṣe pé munafiki ni ọ. Ẹlẹ́kẹta, la ukhbiranna rasulallahi sallallahu alayhi wa sallam. Mo búra ike màá tún sọ fún anabi sallallahu alayhi wa sallam. Sàhábẹ́ ní àyà torí ìmánì tí wọ́n ní. Pọ̀lọpọ̀ lónìí ìmánì munafiki ni wọ́n ń gbé ká. Ìmánì munafiki ni wọ́n ń gbé ká. Ìmánì ẹnu lásán tí ò dékun. Ẹ dákun, ẹni tó sọ̀sọ́kúsọ tí wọ́n sọ pé rọ́ lọ pa, munafiki ni ọ, ń sì sọ fún anabi. Ẹ̀rú ọba àbí òní bà? Ọlá yọ ọba yọ bà. Awf ibn Malik radiyallahu anhu lọ́ba gbéra pa ọdọdọ ìránṣẹ́ Allah sallallahu alayhi wa sallam láti lọ fún ìránṣẹ́ Allah oníròyìn. Eléyìí túmọ̀ sí pé tábàárí àṣebàjẹ́, olùfẹnuwarọ́ọ̀fù, olùfẹ̀sìnṣe yẹ̀yẹ́, káfẹ́jọ́ rẹ̀ sùn àwọn ẹni tí wọ́n bá wí, kò sí ní tó burú mbẹ̀. Èyí ò sínú pólófòfò nìyẹn o. Tẹ́bí ń tọ́ sọ lẹ́fẹ́ sọ, ẹ fẹ́ fi kún. Àmọ́ nítorí kó má bàa jẹ́ pé látọ̀dọ̀ rẹ̀ nílẹ̀kùn àti bẹ̀sìnjẹ́ ti sí, ẹ lọ́ fẹjọ́ rẹ̀ sùn. Láyé òde òní, kò síjọba tẹ́ fẹ́ fẹjọ́ rẹ̀ sùn tí ó ló ń gbọ́ yín. Torí àwọn ọmọ sọ pé freedom of religion, ó bí kíkálukú ọmọ fẹnu wa rọ́ọ̀fù, ẹni tó bá wù kó sọ ẹni tó bá wù. Àrí Nàìjíríà ẹni tó pera rẹ̀ ní kóńgá lọ́lọ́, àrí tó pera rẹ̀ lánàbì kan, àrí tó kọ́ káábà arọ́ kan, gbogbo orú ẹ̀ náà lọ́wọ́. Àwọn sọ pé kálukú ló ní freedom. Ẹ fẹjọ́ rẹ̀ sùn àwọn aṣíwájú mùsùlùmí. Ó kéré jù, wọ́n lè kìlọ̀ fáwọn èèyàn láti ṣọ́ra yẹra fún, torí kọ́ má fi tiẹ̀ bá tiwọn jẹ́. Nítorí kéré jù tí wọ́n lè ṣe. Kẹ́ ẹ má wàá sọ fún wọn káwọn náà lè dá mà, wọ́n lè bá pàkíyèsí àwọn èèyàn. Aburú ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iná ní máa ń fà tó fi jẹ́ pé ìbàjẹ́ mi yóò ti tàn ká púpọ̀ púpọ̀ kó tó di pé ẹ sọ fún lùmà tó yẹ kó pàkíyèsí àwọn èèyàn. Tí nǹkan bá ti bẹ̀rẹ̀ tẹ́rí pa ìdání, ẹ tètè sọ fún lùmà. Táwọn bá ti pàkíyèsí, ẹni tí wọ́n mọ̀ ó tètè mọ̀ pa ìdání, gbogbo wọn sì dẹ́yẹ, wọn jìnnà sí. Ọ pàtàkì bí ẹ má jẹ́ àkúnu rárárárá. Tẹ́ bá ti rí tẹ́nìkan sọ̀sọkúsọ, ẹnìkan wíwìkúwì, ẹnìkan bẹ̀sìn jẹ́, ẹ sọ fáwọn olùmẹ̀sìn, wọ́n pàkíyèsí torí káwọn èèyàn lè bá yẹra fún wọ́n sì sọ̀rọ̀ kìlọ̀ fún náà kó bẹ̀rù Allah. Eléyìí báwọn. Auf ibn Malik radiyallahu anhu ọba lọ sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ó sọ fún anabi sallallahu alayhi wa sallam kó tó dọ́dọ̀ anabi, alukur'ani ti sọ̀kalẹ̀, alukur'ani ti sọ ntọ́ ṣẹlẹ̀ gẹ́lẹ́ fún anabi sallallahu alayhi wa sallam. Ó fẹ́ dẹnu lọ́rọ̀ báyìí, anabi la alukur'ani ti ṣẹlẹ̀, ó ti sọ̀kalẹ̀, àbí nǹkan báyìí báyìí kọ́ ni. Allahu akbar. Anabi ọ̀ma ń tọ́pamọ́ ntòlúwa sọ fún mi láti òkè sámà méjèèje, Olúwa ti fún anabi ròyìn tó ṣẹlẹ̀. Eléyìí wọ́n ń pè ní ma'lamun min ma'alimi nubuwwa, àpẹẹrẹ kan nínú àpẹẹrẹ jíjá nàbì. Ntí ẹnìkan gbọ́ tó ló ń bọ̀ wá sọ fún anabi, alukurani ti síwájú sọ fún anabi sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà anabi ọba wípé ọ̀ ń bọ̀ wá sòfófó, àbí òfófó báwo? Sófófó wọn ń pè lẹ́yìn, kí sòfófó wọn ń pè lẹ́yìn. Bọ́ọ̀lù tó ṣe jó òfófó, ìgbà tó sán ó ti kọ́kọ́ takò ọ́ lójú rẹ̀ kó kpùrọ́ ni ọ́, mùnáfìkì sì ni ọ́. Ó tún fi yọ pé sọ fún anabi Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gún. Tẹ́lẹ̀ yìí túmọ̀ sí pé ìwọ náà nínú Islam wa, orí ẹnìkan ọgbẹ́bọ, orí ọgbẹ́bọ, ẹ wá ní à ń sì ń sálámà sí, kò dáhùn sálámà wa, tá a tún lè tẹ̀síwájú máa sálámà sí. A ọ̀rọ̀ yín ó yà yàn lẹ́nu. Ẹ rí àbí wọ́n wí wọ́n pé wọ́n láwọn rí. Ìsìláàmù yín nǹkan ó kù díẹ̀. Nígbà tí èèyàn gbẹ́bọ, ṣé ẹ máa tún sálámà sí lọ́kàn ni àbí kẹ́ ẹ bá wí? Ìgbà tó gbẹ́bọ nǹkan ni kí ló gbé adé di ẹbọ, àbí èsè mùsùlùmí ni? Má sì rí i pé mo sọ ẹni tó bá jẹ́ aṣíwájú ẹ̀sìn tó wà lérí àrùn tọ́jọ́ mọ̀ yín papọ̀, má sì rí i pé mo sọ fáfá làgbájá. Ẹ̀rú ọba àbí òní bà. Torí pé ńgbà tó gbẹ́bọ wọn ní kò gbọdọ̀ sọ̀rọ̀, ìwọ sì ti kó òbítíbitì ọ̀rọ̀, ó ti kó bo létí. Ṣé mùsùlùmí ni wọ́n yìí? Ọ̀ ń gbẹ́bọ. Má sì rí i pé gbogbo jàmá mọ́sálásí gbọ́. Ṣé bí wọn náà máa ṣe lè má mú gbà mí tí lè má mú ọ̀bá wa? Ẹ̀rú ọba àbí òní bà. Wọ́n ní ọmọ sọ̀rọ̀ lórí ẹ̀bọ yóò gbẹ dákun sẹ́mi jájọ́ dákun dákun dákun, ó sì èsì ni wọn tún ní àwọn sọ. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹ jẹ́ ká láyà, àmọ́ má láyà káyà, ká láyà tó wúlò, torí pé yóò ṣe sábàbí tí ẹbọ fi dínkù, yóò ṣe sábàbí tí bàjẹ́ ó fi dínkù láwùjọ wa. Ẹ jọ jókòó pẹ̀lú ẹnìkan, wọ́n wá ń sọ̀rọ̀ òrò, ẹni tó wàá rò sí láíláí wípé ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ ni tọdún tó kọjá lẹ́tí kẹ́ pọ̀, èkuru tí mo jẹ́ ń bẹ̀ ń, èkuru tí mo jẹ́ ń bẹ̀ ń, ìwọ ń jẹ èkuru ń bí ọdún orò, àṣẹwọ́n náà sọ̀rọ̀ gbogbo mùsùlùmí ọgbọ̀, ẹ̀rọ ọba bí òní bá ẹ rí i pé bí máa tún ṣe wọn ò bí dáa tí ó sọ lójú èèyàn mà, torí pé òun ṣe bàjẹ́ òun tún fi ń ṣe fáàrí ni. Ẹnìkan rò ẹ̀kú eégún bó ṣe wá yọ lójú ọlọ́bùn, ẹ máa sọ pé ẹ yà ó, ẹ yàgò, ẹ yàgò, ará ọ̀run ti ń sọ pé ẹ yàgò. Ẹ wá ti dùn rẹ̀ mọ̀ pé Kàbírù ni o, Kàbírù ìwọ ló rò ẹ̀kú eégún, gbogbo ayé ọ̀gbọ̀n. Allah, ẹ rí i pé látijọ́ ẹ̀rù ọba. Eléyìí túmọ̀ sí pé ẹ láyà pẹ̀lú Ìsìláàmù yín, àmọ́ àyàkàyà kọ́ o. Ẹ lè máa pàkíyèsí ara ń tán pè ní amrun bil ma'ruf wa nahyun 'anil munkar. Ẹ bá rí i pé wọ́n ò ṣe dáadáa, ẹ fòrò wọn kún ó ṣe. Ẹ bá rí i pé wọ́n ń ṣàìdá, ẹ kọ̀ fún wọn. Ìní ó jẹ́ àwùjọ wa dá o, ìní ó sì jẹ́ kí Ìsìláàmù ó ṣe mú wọ sàárè táàfin sóríire lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Ẹlòmíì tẹ́rí ti ń ṣàìdá o, kò tí ì lágbọ́yé ẹ̀sìn débi pé òun ò gbọ́dọ̀ pa nǹkan yìí papọ̀ mọ́ Islam. Olúwa sì ti ṣàánú tiẹ̀, ìwọ ti mà kọjá bẹ́ẹ̀. Má mà fúnra rẹ lásán, torí pé tẹ̀mí bá mà fúnra mi lásán, tóńtọ̀ náà mà fúnra rẹ lásán, ẹ̀kọ́ ẹ̀sìn yóò ní tàkà. Ẹ jẹ́ kó mọ̀ pé tó ń ṣe ọ̀dá, yóò fi ilẹ̀ kò ní fi ilẹ̀, gbígbọ́ ló síwájú. Àmọ́ tá a bá ti jọ́ láǹfààní àti gbọ́ pé kò dáa, kò ní fi ilẹ̀ láéláé. Tágun abẹ́ ń ká kíyè sára. Tọ́ arákùnrin yìí bá dé o, èyí tó fẹnu wa rọ́ọ̀fù ọ̀nà ńgbà tó ti gbọ́ pé wọ́n láwọn lọ sọ fún ànábì, ọ̀nà bá dé, ó wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó túmọ̀ sí pé ẹni tó sórí ibú náà, tó náà bá mọ̀ pé tó ń ṣe yọ sọ̀ǹdọ̀ lórí ibú, kò ní wù. Arákùnrin yìí bá dé, ànábì sallallahu alaihi wasallam bí sọ abẹ́ yìí ti ṣe wá, tánàbí sọ pé Alukurani ti síwájú sọ̀kalẹ̀, ànábì ò ṣe méní kò ṣe méjì, ọ̀yá ẹ̀yin èèyàn ó ti yá, ìlọ ti yá. Ẹ̀kọ́ ńlá tún wà mẹ́. Tẹ́nìkan bá ṣàìdá, ọ̀sẹ̀ sófin ẹ̀sìn bí ẹni tó fẹnu wa rọ́ọ̀fù yìí, àwọn èèyàn ti wá dìde sọ̀rọ̀ wípé tí wọ́n sọ kìí ṣe ń tọ́ da o, kó náà wá dìde kó ń bọ̀ wá bẹ́bẹ̀ ń fẹ́ máa wá wá wí kan, ẹ mẹ́jọ ọba yín lé. Mo rò pé yé wa, ẹ mẹ́jọ ọba yín lé, sẹ́ẹ̀ máa ń fa ní tó wà ń bẹ̀, yóò jẹ́ ọmọ bí ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ti ṣe tóbi tó. Àwọn tó bá bá yín lọ́pọ̀ ọ̀pọ̀ náà ni ó tọrọ àforíjì. Ànábì ní lọ́yà Kíákíá la Ànábì ti gun ràkúnmí, torí tó bá bá Ànábì lórí kalẹ̀, sẹ́mi pé wọ́n pe ọ̀rọ̀ tó bá gba kájókòó àìsàn ń dúró wọ́n àti tá lẹ fẹ́ jọ jókòó máa sọ kí ni. Alukurani ti sọ̀kalẹ̀, ó ti pè ọ́ lórí ibú. Alukurani ti sọ̀kalẹ̀, ó ti pè ọ́ lórí ibú. Báyìí Ànábì wa ń lọ, arákùnrin wa ní innama kunna nakhudu wa natahaddathu hadith ar-rakb. Wa Ànábì akanfẹnu jomitoro ọ̀rọ̀ ni, a sì ń sọ̀rọ̀ táwọn arìnrìn àjò gẹ̀ẹ́sìn rìnrìn àjò máa bára wọn sọ láti sọ ìrìn tó jìnnà di kúkúrú. Ibn Umar ní ó dàbí ìgbà tí mo ń wo ọkùnrin yẹn báyìí, ó dì má ìjánu ràkúnmí ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ń lọ, ìjánu ràkúnmí ó gùn, arákùnrin wa di ìjánu ràkúnmí yìí mú. Wọ́n sọ fún anabi sallallahu alaihi wasallam pé ẹ dákun, à ń kàn sáwàdà ni, à ń kàn ṣeré ni. Gbogbo òkúta tí ń bẹ ńlẹ̀ ni wọ́n ń gún ọkùnrin yìí lẹ́sẹ̀. Nígbà sọ pé à ń sáwàdà, à ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, à ń ṣeré ni. Anabi náà wọ́n sọ fún pé abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Ṣé Allah àti Al-Qur'an àti ìránṣẹ́ Allah anabi Muhammad sallallahu alayhi wa sallam lẹ́jẹ́ pẹ̀mpín ṣe yẹ̀yẹ́, ẹ má wàá wí kàn ó, torí pé ẹ ti ya kèfèrí lẹ́yìn ìmánì yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìmánì, àmọ́rọ̀ yìí ó ti sọ yín di kèfèrí. Allahu akbar. Olúwa dákun, ń tá a sọ tá a fi fẹnu kọ ya kèfèrí má fi wá ṣe déédéé rẹ̀. Ìwà tá a hù tá a fi di káfìrí, ya Rabbana, má fi wá ṣe déédéé rẹ̀. Ọ̀wọ́ ntọ́ka sọ náà ni Alukurani ti sọ̀kalẹ̀, kò sí parẹ́. Allah ni ẹ má wá wí kankan, ẹ ti ya kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ jẹ́ mùmínì. Anabi ò tiẹ̀ wọ́sẹ̀ kan, anabi kan kọjú síwájú tiẹ̀ ni. Torí ẹ Alukur'an àbí ṣáájú Allah ẹlẹ́dàá wa ọkọjá ń tá a lè máa fi ṣe yẹ̀yẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ ọkọjá ń tá a lè máa fi ṣe yẹ̀yẹ́ o. Ìránṣẹ́ rẹ̀ ọkọjá ń tá a lè máa fi ṣe yẹ̀yẹ́ o. Kódà àwọn sàhábà wọn kọjá ń tá a lè máa fi ṣe yẹ̀yẹ́. Gbogbo ntí Islam mú wá ọkọjá ń tá a lè máa fi ṣe yẹ̀yẹ́. Torí wa àyàtìhí ọkárí nǹkan púpọ̀. Ká kíyè sára, ká ṣọ́ra ṣe, ká máa ronú sí gbogbo níta bá fẹ́ sọ lọ́rọ̀. Kó má lọ jẹ́ pé a ti sọ́tàn láti wá wọ gà ó. Ohùn ní àbí ẹyin lọ̀rọ̀, ẹyin lòun tó bá ti bọ́ kò sí kó má, kò sí kó má, ó ti parí, ó ti parí nù, ó ti wọ rẹ́kọ̀dù pé wọ́n lọ sọ. Asọ sórí ibú, Olúwa má jẹ́ asọ. Tẹ́lẹ̀ ìbáyé wa, àwọn àǹfààní tó wà nínú ẹ̀kọ́ yìí pọ̀. Nínú rẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ti fi Allah àbí ìránṣẹ́ rẹ̀ tàbí Al-Qur'an tó bá fi ṣe yẹ̀yẹ́, onítọ̀hún yọ pàdánù Ìsìláàmù rẹ̀, torí pé nǹkan tó ṣe ń ó tako tawhid. Eléyìí ló fà láfàá fi mú ọ̀rọ̀ yìí wọnú tírà yìí, torí pé Olúwa sọ pé qad kafartum ba'da imanikum, ẹ ti ṣe kèfèrí lẹ́yìn ìgbàgbọ́ yín. Àǹfààní ẹlẹ́kejì òun náà ní pé gbogbo ntí máa ba Ìsìláàmù jẹ́ máyà lọ́wọ́, eré là ń ṣe, ẹ̀fẹ̀ là ń ṣe, kò tó láwàá wí o. Tí èèyàn bá ti ṣe nǹkan kan nù tí máa ba Ìsìláàmù jẹ́, kò tó láwàá wí láti fi gbára ẹni lẹ̀. Ìsìláàmù ti bàjẹ́, ó ti bàjẹ́ náà ni. Ẹlẹ́kẹta òun náà ní pé ọ̀ràn àyàn ni lórí èmi pẹ̀lú rẹ̀ tá a jọ jẹ́ mùsùlùmí, pé tá a bá rí i pé wọ́n ń ṣe bàjẹ́, wọ́n ń ṣe rànù, wọ́n ń ṣe ntòlúwọ̀ ọ̀fẹ́ kakọ̀. Arélé yìí látara Auf ibn Malik Radiyallahu anhu, sàábì tọgbọ́ kí wọ́n sọ̀sọ́kùsọ yìí tó ní rọ́ lọ pa, mùnáfìkì sì ni ọ́, máa tiẹ̀ bùn ànábì gbọ́. Àǹfààní ẹlẹ́kẹrin wípé tẹ́ ẹ bá rí tí wọ́n ṣe kèfèrí, tẹ́yìn wá kọ̀ láti kọ́, tẹ́ ń gbé tọ́ rẹ̀ mì, tẹ́ fi sosùn, tẹ́ ń fi ń para, eléyìí náà máa ń sọ̀yàn di kèfèrí o. Kólú ẹlẹ́dàá kó ṣàánú wa o. Torí pé téèyàn bá sọ̀rọ̀ kèfèrí níbi kan táwọn èèyàn wà, tí àwọn èèyàn bá ti kọ̀ láti kọ̀ fún un, tán kọ̀ láti pa lẹ́nu mọ́, ìdájọ́ kan náà lájọ fún wa o. Ẹgbọ́ àyà tá ń kà lónìí. Qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Ẹ sọ fún wa pé ṣé Allah àtàwọn àyà rẹ̀ àti ìránṣẹ́ rẹ̀ lẹ́jẹ́ pẹ̀ǹfín ṣe yẹ̀yẹ́ bí? Ẹ má wá àwáwí o, lẹ́jẹ́ wípé ẹ̀ ń fi ń ṣe yẹ̀yẹ́. Èèyàn kan ló sì sọ̀rọ̀, wọ́n wá ń dáhùn ní dáhùn pé èèyàn púpọ̀ ló sọ̀rọ̀. Torí gbogbo ẹni tó wà ń bẹ̀ tí ọkọ̀ fún Olúwa ti kó wọn pọ̀. Torí rẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ burúkú ń bì kan, tó o bá ti ma bó ti ṣe kọ́ fún wa, mázámázá kó bàtà rẹ̀ kó kó ń bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ burúkú kó jókòó ń bẹ̀ nígbà tó ò ní kọ́ fún wa. Wọ́n gbọ́dọ̀ fetí kọ́kọ́ kúkọ̀. Á ń bọ̀sibọ́sí pé ní tí ọ̀dọ́ wọnú ọkàn rẹ̀. Ẹ̀gbọ́n tó lù wá tún sọ ọ́nú àyà mi, waqad nazzala alaykum fil kitab an idha sami'tum ayati Allahi yukfaru biha wa yustahza'u biha fala taq'udu ma'ahum hatta yakhudu fi hadithin ghayrihi innakum idhan mithluhum inna Allaha jami'ul munafiqina wal kafirina fi jahannama jami'a. Olúwa ti sọ̀kalẹ̀ fún inú al-Qur'an. Ìgbésẹ̀ ẹ bá gbọ́ tí wọ́n ń ṣe kèfèrí sí àyà Allah, tí wọ́n fi àyà Allah tí wọ́n fi ṣe yẹ̀yẹ́, ẹ gbọ́dọ̀ bá wọn jókòó, ẹ gbọ́dọ̀ bá wọn jókòó títí tí wọ́n fi máa sọ̀rọ̀ míì tí kò ní í ṣe pẹ̀lú pé wọ́n fi àyà Allah ṣe yẹ̀yẹ́. Tẹ́ ẹ bá kọ̀ láti dìde kúrò láàrin wọn nígbà tí wọ́n fi àyà Allah tí wọ́n fi ṣe yẹ̀yẹ́, àjẹpẹ́rú wọn lẹ́yìn náà àti mùnáfíkì àti káfìrí, gbogbo wọn ni Allah dà sínú náà jahannama lápapọ̀. Olúwa kó ṣàánú wa. Má bá wọn jókòó bí tí wọ́n bá ti ń fẹnu wa rọ̀, má bá wọn jókòó bí tí wọ́n bá ti ń fẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Àfọ̀nsọkúsọ ni, ìwékúwìí ni máa wí, afẹnujá géètì ni, afẹnuhú géètì ni, gbogbo nǹkan tó ṣe pé ma anzalallahu biha min sultan ní máa sọ. Ẹ má bá wọn jókòó. Alákòóbá kóbẹ́ lòmíì ni, ẹ má bá wọn jókòó. Kí ló ń gbọ́ nù sọkúsọ? Kí ló ń gbọ́ nù wíkúwì? Ebi wọn náà ni wọn máa rí àtòun tó fi máa wò kọjọ òun tà. Nígbà tí wọn bá dìde tẹ́lẹ̀ yìí dìde, kí ló lé ọ? Nítorí lẹ́yìn náà ló lé mi. Ẹ gbọ́ sọkúsọ tí ń sọ ni. Yọ wá nǹkan dáadáa sọ àbí òní wá sọ, yọ padà máa sọ ńtọ́ da. Irú ẹ̀ ló ṣe jẹ́ pé tí wọ́n máa ń sọ sọkúsọ, gbogbo ẹni tó bá jókòó bẹ́ẹ̀, àwọn náà ń sọkúsọ ni wọn ó ń wí kú wí làwọn náà. Irú wọn lọ̀kan nínú àwọn ẹni tí máa ń parọ́ má nàbì pè ní màálù. Àti ń parọ́ má nàbì, tí ń parọ́ má nàbì sallallahu alayhi wa alihi wa sallam. Tí wọ́n sọ fún pé òun sì ń parọ́ má nàbì, wọn àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, ó ní màálù làwọn eléyìí. Wọ́n ní ètí rí tán fi jẹ́ màálù, ó ní àwa wò. Ọba tún parọ́ máa nàbí ọládìsí kan wá lọ́tọ̀ọ̀dọ̀ lágbẹ́dẹ́ lọ́tọ̀ọ̀dọ̀ tàmẹ̀dù, wọ́n tún sọ fún wa pé kíní kan báyìí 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 báyìí. Ìpẹ́ ni tí ahọ́n rẹ̀ bá gùn dé mu rẹ̀ yọ wà lè jẹ́nà, kálukú bá ya ahọ́n. Oníṣẹ́ ń pè wọ́n màálù, màálù làwọn eléyìí. Eléyìí túmọ̀ sí pé anybody tẹ́tí mà ní àfẹnuwarọ́ọ̀fù, ẹnikẹ́ni tẹ́tí mà ló ń sọkúsọ, ẹ má jókòó gbọ́rọ̀ rẹ̀ rárárárá. Kìí ṣe pé kẹ́ jókòó wájú rẹ̀ lásán o, ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n kálẹ̀ ẹ gbọ́dọ̀ gbọ́, ẹ gbọ́dọ̀ gbọ́. Á ń bọ̀sibọ́sí pé yóò wá wà lórí àwọn ẹ̀rọ ayélujára wọn tí wọ́n ń lò láyè ìsìn, yóò máa pé ẹ máa láìkì, ẹ máa ṣíà rẹ̀. Kí ni láìkì, kí ni ṣíà nínú sọkúsọ? Kí ni láìkì, kí ni ṣíà nínú gbọ́kúgbọ́?
Má ṣí àǹtí ọ̀dà o, má láìkì àǹtí ọ̀dà o, tó fi wọn sọ pé wọ́n ní àwọn láwọn followers bíi kìnnì kan mílíọ̀n follower kìnnì, ìwọ wàá darapọ̀ mọ́ àwọn kìnnì kan mílíọ̀n tó ṣe pé màálùú náà lálẹ́ pẹ̀lú wọn. Àwọn ẹni tí ń gbọ́gbọ́ kúgbọ̀ tí wọ́n jọ sísirò kan náà fún wọn lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Olúwa kó ṣàánú wa. Bákan náà, ká máa sọ, ká máa sálámì àwọn ẹni tí bá ń wéwèé kówèé, àwọn ẹni tó fẹ́ bẹ̀sìn jẹ́, àwọn onísọkúsọ, ká máa sálámì wọn fáwọn olùmọ̀, olùmọ̀ tí ó gbọ́, tí ó pàkíyèsí, kìí ṣe pé tí ó gbọ́ tí ó fi sọ̀sùn tí ó fi para ń tiẹ̀ náà. Ẹni tó pé tó bá gbọ́ yóò pàkíyèsí àwọn èèyàn, nǹkan báyìí báyìí ti ń ṣẹlẹ̀, ẹjá jìnnà sí kò dá lábẹ́ òfin wa, òfin ẹ̀sìn Islam. Nǹkan báyìí báyìí ti ń ṣẹlẹ̀, ẹ má gbà láyè láwùjọ tiwa o. Nǹkan yun ẹnìkan ṣerú ẹ̀ àfẹnití ọba lérè tó fẹ́ jẹ lọ́la gbẹ̀ndàl kìyàmù. Ẹlòmíì ọ̀rọ̀ tí ó gbọ́nù tí ó fi filẹ̀ ó pàtàkì. Nínú àǹfààní tó tún wà nínú ẹ̀kọ́ yìí náà ní pé yàtọ̀ sí Allah, yàtọ̀ sáwọn àyà rẹ̀, yàtọ̀ sí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, yàtọ̀ sáwọn aṣíwájú wa rere, àwọn olùmọ̀ náà nípa ẹ̀sìn Islam, a gbọ́dọ̀ ṣọ́ wọn, ká ṣọ́ ẹnu wa níbi àti máa fẹnu sáta wọn, níbi àti máa bú wọn, níbi àti máa fi wọn ṣe yẹ̀yẹ́, níbi àti máa sọ̀sọ̀kúsọ nípa wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́ ká máa wíwìkúwì nípa àwọn olórí tí máa ń ṣèjọba, bẹ́ẹ̀ náà ni ọ̀tọ̀ ká máa sọ̀sọ̀kúsọ nípa àwọn olùmọ̀ tí máa ń kọ́ wa lẹ́sìn. Nítorí pé ìgbà tó lùwà sọ pé ayọ̀ alladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasula wa ulil amri minkum. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ tẹ̀lé ti Allah, ẹ tẹ̀lé ti ìránṣẹ́ rẹ̀ àti tàwọn aláṣẹ nínú yín. Wọ́n ní àwọn aláṣẹ iná lẹni tí ń ṣèjọba àtàwọn olùmọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́kẹ́ pàtẹ ẹni tí ń ṣèjọba síta, kẹ́ máa fẹnu sáta rẹ̀, kẹ́ máa bú, kẹ́ máa sọ̀sọ́kùsọ nípa rẹ̀, bẹ́ẹ̀ náà lẹni tó jẹ́ olùmọ̀ ẹ̀sìn Islam. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá Islam mọ̀, wọ́n sì láàfáà Islam làwọn náà. Ẹ̀rí tí wọ́n pàtẹ olùmọ̀ síta tí wọ́n máa bú, wọ́n pàtẹ olùmọ̀ síta, wọ́n máa wíwìkúwì ń pa rẹ̀, tó ráyé làwọn ń wá, ayé ni wọ́n ń lé. Tá a bá tí ì bàjẹ́, ọjà tí wọ́n ò ní tà. Torí ẹ̀ nínú Islam, ẹ̀ṣẹ̀ ńlá lẹ̀ ń dá o, aburú lẹ̀ ń ṣe o. Nítorí pé wa ulil amri minkum tolúwa sọ ń bẹ̀ wọ́n lẹ́ni tí ń ṣèjọba àtolùmẹ̀sìn. Ẹ gbọ́dọ̀ jẹ́ ọjà sí pé àwọn lẹ́wàá pàtẹ sílẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ wọn láì dá. Tonti pa ìdá tẹ ẹlẹ́nsọ́ náà, orí yín náà ló yílé, torí tẹ́ ń pè láìda ó lè má jẹ́ pa ìdá ni tó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ fẹnu yín lẹ fi sọ́dà ìdá mára yín lọ́wọ́ torí kọjá yín ó lè ta. Ọjà aró yìí sì ta àfi lọ́dọ̀ àwọn tani, lọ́dọ̀ àwọn òpùrọ́. Bẹ́ẹ̀ni, ọjà aró kì í ta àfi lọ́dọ̀ àwọn òpùrọ́. Èmi wá ń kọ̀yàn lẹ́sìn, àfojúsùn tèmi ni pé látara ẹ̀sìn tí mò ń kọ́ yìí, mò ń bẹ Allah kó tàtàrà rẹ̀ ṣàánú mi, kó foríjì mi, kó jẹ́ kí n rà àlùjánnà wọ̀. Ìwọ náà wá ní tó ń sẹnu, àmọ́ tara rẹ̀ ni wọ́n ti ń fẹnu já géètì ní tí ó kó bọ̀ tó bá di lọ́la gbẹ̀ndẹ̀l kìyàmà. Ọ̀dà kátí kọ́kọ́ máa ń pa ẹ̀sìn ká tó máa sọ ń pa rẹ̀. Ọmọ nípa rẹ̀ yóò máa dáràn síra rẹ̀ lọ́rùn. Torí ẹ̀, a máa pàtẹ àwọn èèyàn sórí social media, a máa bú èébú, a máa sọ̀sọ́kúsọ. Sẹ́rù rẹ̀ náà ló yẹ kó Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Àwọn ẹni tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ náà, kí ni wọ́n fẹ́ kọ́ ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ kọ́ ń bẹ̀ ju káwọn náà ya sá lọ, ẹnu já géètì, fẹnu wa rọ́ọ̀fù, fẹnu wọlẹ̀. Torí ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn yóò túnra rẹ̀ ṣe, yóò lẹ́kọ̀ọ́. Torí pé ẹni tó kẹ́kọ̀ọ́ ẹ rí i pé tẹ́ bá ṣe nǹkan àfa àbí ẹ̀kọ́ sẹ́yìn náà ló yẹ kẹ́ ẹ ṣe báwọn. Torí àwọn ń wò pé ìwọ yẹ kó jẹ́ insanan mithaliyan, ẹni tó ṣe wà wò kọ́sì. Yóò mọ wá yí àwọn lẹ́nu pé ìwọ náà ló tún sọ báyìí, ìwọ náà ló tún ṣe báyìí. Kọjá wípé kí n kọ́ kéwú bí kí n lè lo kéwú yùn. Tí màá ti ní lè lo kí n lọ kọ́ sẹ́mi mànà.
Kí lọ kọ́sẹ́mi mànà kí ni bẹ́ẹ̀ ẹni tó kọ́sẹ́mi kì í ṣèyàn ni. Tí wọ́n sọ pé ẹni tó kọ́sẹ́mi ò ní wà lìjánà ni. Àwọn náà wà lìjánà mànà tó bá ti ṣiṣẹ́ rẹ̀ tó lu wá sí ṣàánú wa. Bákan náà nínú àdéhìí a rí ọ̀rọ̀ nípa ọ̀kan nínú mu'jiza Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹran mi létí mo láti rí. Naam, mi ń gbọ́ rárá. A rí mu'jiza kan nínú àdéhìí. Naam, rárá, èmi mọ́ sọyún èsì àdéhìí ta kà. Ibà rárá. Naam, rárá. Àyà sọ̀kalẹ̀ sá ẹ̀yin lẹ wà ń bì. Aha, àyà ìgbà tí sọ̀hábẹ́ mú ìròyìn bọ̀, àyà ti síwájú ẹ̀. Eléyìí jẹ́ àmì kanú àmì pé kí lóò ànábì wa sallallahu alayhi wa sallam ìránṣẹ́ Allah. Ah, tani ọ̀sán kan fáwa àwa kúrú kékeré nìkan sọ fún ọ kó tó dé di mọ́tò rẹ pé ẹnìkan ti jó táyà o. Kọ́ wa sọ fún ọmọ tẹ́jọ́ wa pé lọ kọ́ táyà ká tó débẹ̀ pé bàbá pé àwọn ọmọ nǹkan wọ́n ti sọ fún wa. Ta ló sọ fún? Kò sẹ́ni tó sọ kankan fún wọn. Sòṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam kí sàhábí ó tó gbọ́rọ̀ dé, Alukur'ani ti sọ̀kalẹ̀. Ẹ̀kọ́ ìtún fi hàn wá pé mọ̀ ń ṣeré, mọ̀ ń ṣẹ̀fẹ̀, àwàdà là ń ṣe kọ̀gbà wálẹ̀. Nítorí ba Ìsìlámù jẹ́ yọ bàjẹ́ máyà lọ́wọ́ ni. Ẹ dákun, gbogbo níta bá fi ṣe láwàdà, ẹ má jẹ́ kí rọ́ wà ń bẹ̀, ẹ sì má fẹ́ sìn ṣe yẹ̀yẹ́. Ǹgbà tóbìnrin kan sọ fún ọmọ rẹ̀ pé wàá gbà wàá gbà wàá gbà, ọ̀nàbìnrin kí ni kọ́ wàá gbà, kí lọ́ọ́ bá fún un? Ó lóun fẹ́ fún dẹ́bìnù ni, tó sì wà lọ́wọ́ rẹ̀, ó lọ́wọ́ lọ́wọ́ anábì ni tó bá jẹ́ pé oníkọ́ wá gbà tó sì wá tó fún ní nǹkan kan, wọn ò bá kọ àkọọ́lẹ̀ rẹ̀ lọ́dọ̀ Allah pé òpùrọ́ ni ọ́. Ẹ dákun, ọmọ tá a bí fa. Àìmọye tí wọ́n sọ pé wàá gbà ó, wàá gbà, wàá gbà ó, wàá gbà, ọmọ bá dé lọ́ba ń wọlé pé kí ni n bá fún ọ níbi tí Nàìjíríà lè dé yìí, ah, kí á ní kó ní kọ́ wá gbà. Ó túmọ̀ sí pé ntọ́ òní má fi ṣàwàdà, má ṣàwàdà. Bákan náà nínú ẹ̀kọ́ yìí a rí kọ́nu rẹ̀ pé kò yẹ ká gbé fúyẹ́ pẹ̀lú àwọn ọ̀tá Allah. Níbo la ti rí eléyìí? Kò yẹ ká gbé fúyẹ́ fáwọn ọ̀tá Allah. Níbo la ti rí? Sẹ́wọ̀n pé ńgbà tí ọkùnrin yẹn wá tọ́fẹ́ wá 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 wí, tọ́fẹ́ wá wá àhesọ, kí lànàbì ti ṣe kó tó dé? Ànàbì ti kúnra kúnmí ó tún ló tún ti yá. Bí ṣe ń bá ànàbì sọ̀rọ̀ sànàbì wò? Ànàbì ò wò. Kò ní dàmà tànàbì ọba ṣe bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀ náà ni ọmọlẹ́yìn ànàbì làwọn káwọn náà kẹ́kọ̀ọ́ mbẹ́. Kìí sọ̀tà Allah ọ̀tá ànàbì lẹ́ẹ̀ma bá dọ̀wẹ́kẹ́. Ọ̀tá Allah ọ̀tá ànàbì lẹ́ẹ̀ma bá sáwàdà. Ọ̀tá Allah ọ̀tá ànàbì lẹ́ẹ̀ma bá jókòó, lẹ́ẹ̀ma bá nájú. Torí pé wọ́n sì ròyìn pé ru wọn náà lẹ́yìn náà. Eléyìí jẹ́ ibi tí ìdánilẹ́kọ̀ọ́ wa tí ó dùn ó lónìí.